Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala eléyìí tí a fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun náà ni a pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa nílé agbára ń bí. Àwọn ni wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò àti ìyíríwò kókó ọ̀rọ̀ eléyìí tí a fẹ́ mójútó lónìí. Orúkọ àlejò wa ni amòfin àti agbẹjọ́rò Sàráfà Òkèwọ̀yè. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ kúlé o, atọ́kùn.
Ẹ káàbọ̀, àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kúlé, Atọ́kùn.
Ṣàlàáfíà ló wà?
Àlàáfíà ni.
Ẹ ṣeun tí ẹ wáàyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí.
A dúpẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní ṣe pẹ̀lú àwọn àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ àti ojúṣe wọn ní ilé iṣẹ́ tí wọ́n gbà wọ́n sí pẹ̀lú ojúṣe agbanisíṣẹ́. Àjọ ẹgbẹ́ òṣìṣẹ́, agbanisíṣẹ́ àti ilé iṣẹ́, ó ní àwọn àlejò wa tí wọ́n fẹ́ máa bá wa ṣe ìjíròrò lórí rẹ̀ fún tòní. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé, atọ́kùn.
Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní oníẹlẹ́kànjẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà ti wà, tí wọ́n wà nídìí iṣẹ́ tó jọmọ́ iṣẹ́ ti ìjọba, tí wọ́n sì tún wà nídìí iṣẹ́ tó jọmọ́ iṣẹ́ ti aládàáni, ǹjẹ́ ẹ lérò wípé òfin tó ń ṣe àmójútó ojúṣe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣìṣẹ́ ní ilé-iṣẹ́ ìjọba àti ti aládàáni, ṣé kò nílò àgbéyẹ̀wò láti lè rí i pé àwọn gbọ́nmi-sí omi ò tó tó ń wáyé láàárín àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn agbanisíṣẹ́, tó sì ń mú kí ìdádúró tàbí ìfẹsẹ̀wọ́lẹ̀ iṣẹ́ kó máa wáyé, ṣé ẹ ò lérò pé ó yẹ kí àgbéyẹ̀wò tún jẹyọ lórí ìlànà ojúṣe gẹ́gẹ́ bí òfin ti fi lélẹ̀ fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti agbanisíṣẹ́?
Ẹ ṣé, atọ́kùn. Òfin orílẹ̀-èdè gbogbo ni ó jẹ́ wípé kò dúró sójú kan. Ní òrèkóòrè tí a bá ti rí nǹkan tuntun ni a máa ń tún jókòó láti yẹ̀ ẹ́ wò wípé ká ṣe àtúnṣe tí á bá ìgbà yẹn mu, àtúnṣe ìgbàlódé tí á bá mu. Kò dẹ̀ sí òfin tí a ìwé òfin tí a ní tí àyè ò ní wà fún nǹkan tí à ń pè ní àtúnṣe lóòrèkóòrè, tó olóyìnbó ń pè ní amendment clause. Ó máa ń wà ńbẹ̀ wípé ọ̀nà báyìí la lè gbà ṣe àyẹ̀wò tàbí àtúnṣe. And tẹ́ bá dẹ̀ wò ó, a ní Trade Union Dispute Act Amendment 2005, tó túmọ̀ sí wípé ní 2005 a ṣe àtúnṣe sí ètò ìbáṣepọ̀ tó yẹ kó wà láàárín òṣìṣẹ́ àti ẹni tí a gbà síṣẹ́, àti bí a ṣe lè gbà láti pa pẹ̀tù sí aáwọ̀ tí ó bá fẹ́ jẹ àbí tó bá jẹyọ láàárín òṣìṣẹ́ àtàwọn tó gbà wọ́n.
Àwọn òfin ọ̀hún.
So ohun tí mo fẹ́ ká mọ̀ ni wípé ààyè wà láti máa ṣàtúnṣe lóòrèkóòrè. Àti tí nǹkan bá dẹ̀ ti ń yọjú náà ni a máa máa ṣe é, nítorí pé nǹkan tó bá ṣẹlẹ̀ lọ́dún lè má ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. So láti jẹ́ pé ká wà ní ìbámu pẹ̀lú nǹkan tó bá ń ṣẹlẹ̀, ààyè wà láti ṣe àtúnṣe.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. A máa ń rí wípé kò sí bí ènìyàn ti máa mọ̀ rìn tó tí orí ò ní jìn.
Bẹ́ẹ̀ni.
Òun náà ló wá ní fi ń ṣe pẹ̀lú àwọn agbanisíṣẹ́ àti àwọn tó ń gbà síṣẹ́ àti àwọn ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nínú ọ̀rọ̀ iṣẹ́ yìí. Tá bá ní ká máa wò ó sí, a máa rí pé onírúurú awuyewuye àti èdè àìyedè ló ń jẹyọ láìpẹ́ yìí láàárín àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti àwọn òṣìṣẹ́ tàbí àwọn agbanisíṣẹ́. Kí ni àwọn nǹkan tí awuyewuye yìí gan dá lé lórí? Kí ni àwọn nǹkan tó máa ń ṣokùnfà èdè àìyedè láàárín àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lórí ọ̀rọ̀ iṣẹ́ àti àwọn agbanisíṣẹ́?
Ẹ ṣé, atọ́kùn.
Nínú ìwòye yín.
Nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó fààyè lẹ̀ fún àwọn èèyàn láti kóra wọn jọ papọ̀, kán jọ dá ẹgbẹ́ sílẹ̀, tá ń pè ní freedom of association. Òfin gbà wọ́n láàyè. Bákan náà, tóṣìṣẹ́ bá wà ní abẹ́ ìṣàkóso, ìbáà jẹ́ ìjọba, ìbáà jẹ́ aládàáni, òfin gbà wọ́n láàyè láti kóra wọn jọ papọ̀ torí pé nǹkan tí wọ́n ń ṣe ó bára mu. Nǹkan tó dẹ̀ máa ṣe wọ́n náà máa máa bára mu.
Ó máa bára mu.
So kí ó má máa jẹ́ pé nígbà tí A bá wá complain lénìí, ọ̀la B náà tún wá, ọ̀túnla C á wá, gbogbo complain ABC, tá a bá kó papọ̀ sójú kan, à á ṣe lẹ́ẹ̀kan láti má fi àsìkò ṣòfò àti pé láti jẹ́ kí nǹkan tá a máa máa ṣe, ká mọ àwọn tí a máa pè, tí a máa bá sọ̀rọ̀.
Á tún wá. Ṣòfò.
Tá a bá fẹ́ bá àwọn òṣìṣẹ́ wa sọ̀rọ̀, tá a dẹ̀ rò pé Wọ́n pọ̀, a lè pe àwọn tó jọ̀gá wọn, wọn bọ́n ṣe máa bá wa sọ fún wọn. So ẹgbẹ́, òfin gbà wọ́n láàyè, ìbáṣe nínú iléeṣẹ́ aládàáni, báyìí tìjọba, láti kóra wọn jọ.
Tìjọba.
Tó bá ti pé 10, tó pé ó níye náà, ó níye tí wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n tó lè kóra jọ. Tí wọ́n bá wà, tí wọ́n bá tó iye yẹn, wọn ò lè kóra jọ. Torí òfin náà ti wò ó pé tá bá ti ń tó iye báyìí, ó ti túmọ̀ sí pé a ti ń pọ̀, a dẹ̀ gbọ́dọ̀ ṣe kí nǹkan tó máa jẹ́ tó máa kó wa papọ̀ kó wà. So ìyẹn ní àkọ́kọ́. Then kejì náà ni pé àwọn àti aládàáni àti ìjọba ló ní ètò tó ṣe ń gbà àwọn èèyàn sí ẹnu iṣẹ́. Ìyẹn ni wípé kó tó gbà yàn sí iṣẹ́, bóyá a máa ṣe interview fún wọn, tó bá wọlé, a máa ṣe training fún wọn, kó dẹ̀ tó bẹ̀rẹ̀ iṣẹ́, à fún wọn ní lẹ́tà. Ìwé tá a bá fún wọn yẹn la máa sọ ọ̀rí kí ni wín, kí ni nǹkan tó gbọ́dọ̀ ṣe, kí ni nǹkan tó gbọ́dọ̀ ṣe, kí ni ẹ̀tọ́ àbí ọ̀rọ̀ àdéhùn ó ti máa jọ wà láàrin wa.
Bí ọ̀rọ̀ àdéhùn.
Ẹ̀ tó bá ṣe báyìí, nǹkan báyìí la máa ṣe sí ẹ o. Ọ̀ tó bá ṣe báyìí, nǹkan báyìí la máa ṣe. A lẹ́tọ̀ọ́ láti fún ẹ níwèé gbélé ẹ, a níwèé láti fún ẹ níwèé rọ̀rọ̀kúnlé ná, a níwèé láti so ìwọ náà dẹ̀ lẹ́tọ̀ọ́ láti sọ pé kó béèrè nǹkan báyìí. Tá bá ní kó máa lọ o, tá a fún ẹ ní notice tó wà adequate, nǹkan báyìí ló jẹ́ ẹ̀tọ́ ẹ. Tẹ́wọ́ tí wọ́n náà bá dẹ̀ fún wa nǹkan báyìí. So àlàkalẹ̀ ti wà. So tó bá wá di pé nípa tiṣẹ́ náà, báyìí níṣẹ́ wa, wọ́n máa ń fún ọ ní schedule of duties. Nǹkan báyìí níṣẹ́ wa, nǹkan báyìí níṣẹ́ tiẹ̀, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, báyìí ló gbọ́dọ̀ dé. Then nípa fífikún owó náà, nǹkan báyìí ni, nǹkan báyìí ni. So fún ìdí yẹn, àtijọ́ máa ń mọ̀. Ṣùgbọ́n tó bá wá di pé bóyá àwọn òṣìṣẹ́ ni wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin tí iléeṣẹ́ gbélẹ̀, iléeṣẹ́ lẹ́tọ̀ọ́ láti lo òfin iléeṣẹ́ yẹn náà láti fìyà tó bá tọ́ lábẹ́ òfin wọn yẹn jẹ wọ́n.
Tó gbélẹ̀. Láti fi jẹ wọ́n.
Wọ́n lè pé ìjọba àbí aládàáni ló ṣe nǹkan tó lòdì sí nǹkan tá à ń sọ yẹn. Wọ́n láti ní union, láti ní ẹgbẹ́, ẹgbẹ́ ló máa béèrè fún. Ṣùgbọ́n ní kòríta yẹn, ṣe mọ̀ pé ó ṣeéṣe kí èdè àìyedè wà. Bóyá tó ní iléeṣẹ́ ṣe nǹkan kan báyìí, tó dẹ̀ fi pé nǹkan tó tọ́ láti jẹ́ kí iṣẹ́ òun kó gbòòrò sí lòun ṣe.
Lòún ṣe.
Ṣùgbọ́n òṣìṣẹ́ rí i pé rárá, ní tó ṣe yà á pa wá lára. Ṣe mọ̀ pé èdè àìyedè ti ń wà bẹ́yẹn. So tí ẹgbẹ́ wọn bá wà, ẹgbẹ́ ni ó máa bẹ̀rẹ̀ láti bá iléeṣẹ́ ṣe ìpàdé. Ṣùgbọ́n tí ò bá sí ẹgbẹ́, ṣe pé ó di kọ́kọ́ máa kùn, kọ́ máa kùn, kọ́ máa ṣèmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́.
Bẹ́ẹ̀ni, ó máa kùn lábẹ́lẹ̀.
So fún yẹn, ó lè jẹ́ kí wàhálà yẹn tún máa pọ̀ sí, ọ̀kan má lè sọ̀rọ̀.
Kó máa peléke sí.
So ẹgbẹ́ nínú iléeṣẹ́ ó dára púpọ̀.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa fún àwọn ìdáhùn yín. Àlejò wa, bí ọ̀rọ̀ ti rí báyìí lórí àwọn awuyewuye tó ń ṣẹlẹ̀ nípa ilé ìfọpo Dangote àti àwọn NUPENG àti gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, ṣé ká ní pé òfin tó rọ̀ mọ́ ètò ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè yìí ló fàyè gbà á tí tó bóyá ó fi ìgbà kan gbé àwọn tó jẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ju àwọn tó agbanisíṣẹ́ lọ lórílẹ̀-èdè yìí, àti pé kan tí ọ̀rọ̀ bá wá bẹ́ńlẹ̀ tó wá dàbí ẹni pé gbogbo ẹ̀ fẹ́ wá dàbí yanpoyanrin tí gbogbo ẹ̀ wá dà lura, ṣé ká ní ìjọba ló yẹ kó máa dá sí ni, àbí ló yẹ kó ṣalágbàtẹrù bí wọ́n ṣe máa yanjú aáwọ̀ yẹn ni, tàbí ó yẹ káwọn wọ̀nyí kán fúnra wọn kán wá kán jọ sọ àsọyépọ̀ láàrin ara wọn?
Ẹ ṣé atọ́kùn. Òfin dàbí iná. Iná ò mọ ẹjọ́ ẹni tó dáa. Òfin wà fún gbogbo wa. Òfin wà fún tẹrú tọmọ.
Tẹrú tọmọ.
Òfin ò kì í ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Òfin òṣìṣẹ́ àti agbanisíṣẹ́ ó là á kalẹ̀ ẹ̀tọ́ tí agbanisíṣẹ́ ní lórí òṣìṣẹ́. Ó là kalẹ̀ ẹ̀tọ́ tí òṣìṣẹ́ ní ní abẹ́ ẹni tó gbà á síṣẹ́.
Gbà síṣẹ́.
Ó là kalẹ̀ iṣẹ́ tí mo gbà ẹ́ láti ṣe fún mi. Ó là kalẹ̀ pé tó bá ṣe báyìí, nǹkan tí mo lè ṣe. Ó dẹ̀ là kalẹ̀ pé tí awuyewuye bá wà, ìgbésẹ̀ tá a lè gbé láti yanjú ẹ̀.
Láti yanjú ẹ̀.
So fún ìdí èyí, òfin ta ní kò gbé ẹnì kankan jù ẹnì kankan lọ. Ṣùgbọ́n torí pé àwọn tó gbà síṣẹ́ wọ́n wà lókè nílẹ̀ aládàáni, wọ́n wà lókè, ẹni tá a gbà síṣẹ́ wà nísàlẹ̀. Àti torí pé àwọn tá a gbà síṣẹ́ ní ilé aládàáni lọ́pọ̀lọpọ̀ wọn kì í ní ẹgbẹ́, wọn ní union. So ẹ lè gbọ́ ariwo wọn níta torí pé iṣu onú ẹ̀kú ni àrùn mọ́ra ni. Torí pé tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, wàá sọ̀rọ̀ bí ẹyọ èèyàn kan ni, òun ò dẹ̀ lè dé ibì kankan.
Nǹkan.
Òun ò lè dé ibì kankan. Ṣùgbọ́n tí ẹgbẹ́ bá ti wà, wọ́n á pè mí, mo jẹ́ alága ẹgbẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tó ti ń ṣe bàtà. Tí n bá sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ lórúkọ ara mi mọ́ bẹ́ẹ̀ yẹn, mo sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́, èèyàn kan èmi já tẹ̀lé mi. Kọ́ ẹbí iléeṣẹ́ tó ń ṣe mọ̀ pé àwọn tó máa wà lẹ́yìn arákùnrin wọ́n máa tó 10, tó 20, ẹ̀rù á bà wọ́n.
Wọ́n pọ̀ o, òṣùṣù ọwọ̀ ni wọ́n.
Wọ́n mọ̀ pé mi nìkan ni, ó easy, ó ṣe ó rọrùn fún wọn láti yọ mí bí ẹni yọ jìgá. Wọ́n tó bá yọ mí nítorí mo jẹ́ alága, wọ́n kọ́ àwọn tó kù, wọ́n á dìde, wọ́n á máa. So fún ìdí èyí, òfin yẹn ó fún kálukú ní ààyè tiẹ̀. Ṣùgbọ́n torí pé agbára wà lọ́wọ́ àwọn tó ní iṣẹ́ ju àwọn tá a gbà síṣẹ́ lọ, ló ṣe máa dàbẹ̀ pé bóyá òfin yẹn ó gbè lẹ́yìn àwọn tó ní iṣẹ́ ju àwọn tá a gbà síṣẹ́ lọ, kó gbé ẹnì kankan.
Ẹni tó bá ẹni tó òfin dẹ̀ fún wọn láyè láti lọ sí ilé ẹjọ́ náà. Wọ́n kẹ́tẹ́ lọ sí ilé ẹjọ́ torí iṣẹ́ nígbà tá à ń sọ yìí, ó ní àlàkalẹ̀ tó pọ̀ gan. Kẹ́tọ́ sọ pé ẹ sọ pé ẹ fẹ́ yanṣẹ́lódì gan, ó ní ìgbésẹ̀ tẹ́ gbọ́dọ̀ gbé. Ẹ kàn lè sọ pé ẹ jí pé lọ́la wa lọ bí iṣẹ́ rárá.
Lọ bí iṣẹ́ o.
So, àti gbọ́dọ̀ jọ mọ̀ pé àti ń ní gbọ́nmi sí omi òtó. Ẹ dẹ̀ gbọ́dọ̀ fàyè lẹ̀ fún alájòká sọ̀rọ̀. Tá a bá jókòó sọ̀rọ̀, ẹ ò lè sọ pé ẹ fẹ́ lọ fún strike. Tẹ́ ẹ bá ti ṣe, ẹ ti ṣe lòdì sí òfin tó fi lágbára láti lọ strike. Lẹ́yìn sọ pé òfin yẹn kò gbé ẹnikẹ́ni. Ó fàyè lẹ̀ ká sọ̀rọ̀, ká dẹ̀ tá a bá wá rí yanjú ìgbà yẹn, union tó lè declare, á dẹ̀ fún wa ní notice. Wọ́n mọ́ gbọ́dọ̀ kọ ìwé pé a ti ṣe lé ṣe lé, ó ti fail o, báyìí a fẹ́ lọ fún ìyanṣẹ́lódì ní ìgbà báyìí. Ó ní iye gbèdéke ọjọ́. Ká wá lọ sí question yín kejì.
Bẹ́ẹ̀ ni, ti ìjọba.
Pé kí ni tìjọba ń bẹ̀? Ṣe pé tí wọ́n ní gbùdùgbẹ̀dùgbẹ̀ ń fìlì, ó mì lókè ni. Wọ́n tó bá jábọ́, á tabalé, á taboko.
Oko, bẹ́ẹ̀ ni.
Ìjọba ló nílùú, ìjọba ló ń ṣèlú. Ìjọba láràlú mọ̀. Tí wàhálà bá dé fọ́pẹ́ nípa ọ̀rọ̀ epo, nípa ọ̀rọ̀ gas, ará ìlú ló máa pa lára. Ìjọba lá máa fàbọ̀ sí orí ẹ̀. Ìjọba tó bá ti wá wò ó pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn aláàwọn tó gbà wọ́n síṣẹ́, wọ́n fà á, wọn ò rí fà, wọ́n sọ, wọn ò rí sọ, ó yẹ lọ kí ìjọba dá sí i. Ní ti ilé ìfọpo Dangote àti ti àwọn PENGASSAN àti NUPENG, tábà gbàgbé, wọ́n ti ń sọ láàrin ara wọn. Wọ́n ti ṣe meeting lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n kò lórí, kò ní, nítorí pé Dangote sọ wípé ibi tó ń dúró sí ló ń dúró sí, òun ní kúrò. Àwọn ẹ̀pẹ́ àwọn náà ò ní gbà. Ìjọba wá di nígbà tí ó wá di pé PENGASSAN wá sọ pé láti Monday o, òun á bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Ìjọba wá di pé wàhálà ti dé.
Ó ti dé.
Ìgbà yẹn ni mínísítà fún ètò àwọn òṣìṣẹ́ ló wá pe ìpàdé tó lágbára. PENGASSAN àwọn Dangote wà ń bẹ̀. Wọ́n ṣe meeting yẹn ní ọjọ́ Monday, ọjọ́ Ajé. Wọ́n ṣe ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fi ẹnu ẹ̀ jóná síbì kan ní ìrọ̀lẹ́ àbí alẹ́ Tuesday. Wọ́n sọ pé ó yá, fún àlàáfíà lè jọba, ẹ padà sẹ́nu iṣẹ́ yín, ẹ̀yin Dangote náà ẹ ṣe báyìí. So tíjọba ṣe ní eléyìí ní tí wọ́n gbọ́dọ̀ ṣe, nítorí pé Dangote ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní oil industry ni. Oil industry ni a lè kà sí ara essential
Kò ṣe má ní.
Kò ṣe má ní. So fún ìdí èyí, ìjọba tó bá mọ nǹkan tó ń ṣe gbọ́dọ̀ wá kàlà ojú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kó sí kó tó sọ̀rọ̀. So tó ń ṣe báyìí, ẹ tẹ́ bá dẹ̀ wo ní ọjọ́ Ajé àtọjọ́ Ìṣẹ́gun, ẹ rí i pé epo ti bẹ̀ sí wọ́n díẹ̀díẹ̀. Àwọn tó lépo gan ti ilé epo wọn, àwọn tó ní gas kínní àrírà Àwọn tó dẹ̀ ní nílé náà kàn gbé.
àti gáàsì gbogbo ẹ̀ ti gbówó lórí.
So tẹ́ bá filẹ̀ kó máa lọ fún bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ yẹn, ó ṣe kó pa ètò ọrọ̀ ajé wa lára.
Tiẹ̀ pa lára.
So tíjọba ṣe ló dáa pé kíákíá wọ́n dẹ̀ ti pe Dangote ṣàkíyèsí wípé bí wọ́n ṣe ń ṣe níbí yìí, níbòmí ó lè jẹ́ èèwọ̀.
Èèwọ̀ ibòmíì.
But ní industry tí ó wà yìí, ó yàtọ̀ sí industry cement o, ó yàtọ̀ sí industry sugar.
Iyọ̀ àti ṣúgà.
Ṣé mọ̀ pé ṣúgà, iyọ̀, cement, àwọn tó ń ṣe náà pọ̀.
Ẹni bá fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n pọ̀ ni, wọ́n pọ̀.
Tẹ́ bá wo cement báyìí, a máa ní tó méjì, mẹ́ta, mẹ́rin company tó ń ṣe é.
wọ́n pọ̀. Wọ́n ti pọ̀.
Iyọ̀, àwọn tó tẹ̀ ń ṣe ò ló ń kàsà. Ṣúgà, wọn ò ló ń kàsà.
Wọ́n pọ̀.
Ṣùgbọ́n ní tepo sà, tá bá ti mú NNPCL sà, Dangote ló tún kù gbogbo Nàìjíríà.
Ló tún kù.
Ó túmọ̀ pé àwọn méjì péré ni àlọ́wọ́lọ́wọ́ báyìí sà. Ilé ìpọn epo Dangote ló ń pọn epo jù ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí sà, torí pé wọ́n sì ń ṣe àwọn other refineries wa lọ́wọ́. But Dangote ń ṣe ibi tó dẹ̀ lágbára dé sà, tó bá ní enough crude oil sà, ó lè ṣe epo tí náà gbogbo Nàìjíríà máa lò on daily basis. So Ọlọ́run ti kẹ́ wọn. For that reason, wọ́n gbọ́dọ̀ ríra wọn pé àwọn ti wá dàbí NNPCL. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ríra wọn bí ìjọba kékeré tó gbọ́dọ̀ fàyẹ́lẹ̀ fáwọn òṣìṣẹ́ náà láti ní ẹgbẹ́. Bí tó bá ti ń gba èèyàn tó ti súnmọ́ 2,000, 3,000 ní ilé epo ìfọpo nìkan, Ẹ ti rí i pé Ìlú ni sà.
Ah, èrò pọ̀. Ìlú ni.
Àti tó bá lè jẹ́ ìlú sà, yẹ kó lórí wà.
Tàbá ní purọ́, ó fẹ́ fẹ̀gbẹ́ pín Àjàòkúta Steel Complex.
Bẹ́ẹ̀ ni sà. So ó dẹ̀ yẹ káwọn yẹn tọ́ lọ sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ yẹn kán ní àwọn aṣojú tó gbogbo wọn náà lè máa bá àwọn oníṣẹ́ sọ̀rọ̀. Ká bá ní aṣojú sà, àwọn aṣojú wa máa bá àwọn yẹn sọ̀rọ̀ kán tó kí wàhálà tó ṣe, wọ́n ti máa sọ, wọ́n ti máa parí ẹ̀. Nítorí wọ́n dẹ̀ yá àwọn ọmọ ẹgbẹ́ wọn, àwọn á béèrè, wọ́n á ṣàlàyé fún wọn, àlàáfíà lè jọba, nǹkan lọ bó ṣe máa lọ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bí a ṣe ń sọ̀rọ̀ nípa àjọ ẹgbẹ́ òṣìṣẹ́, ẹ jẹ́ ká wo ìwé ìtàn. Lóríṣiríṣi ni àwọn àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ kan wà tó ń jẹ́ NOBIFIE, tó ní ṣe pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe nǹkan mímu àti àwọn tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ìfowópamọ́.
Ní àwọn ọdún tó ti pẹ́ sẹ́yìn, àwọn àjọ òṣìṣẹ́ yìí, àwọn náà ní ipa tán kó lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe àmójútó bí ìjọba yóò ṣe gbọ́ ti bí nǹkan ṣe ń lọ. Àmọ́ tá a bá wo bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dàbí ẹni pé ó ti rẹ àjọ ọ̀hún, a ò gbọ́ ọwọ́jà wọn mọ́. Ìyẹn ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Tá a bá tún wo àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ mìíràn tó ní í ṣe pẹ̀lú àwọn tó jẹ́ tí wọ́n ń mójútó ọ̀tọ̀ ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga, a ó rí i pé pẹ̀lú ìdásílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ gíga ti aládàáni, eléyìí náà tún ti jẹ́ kí ọwọ́jà iṣẹ́ àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga ó ti ń rinlẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Bákan náà ni ìjọba gbé ìgbésẹ̀ tó sì ṣe àmúgbòòrò bá àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ lápapọ̀, ìyẹn NLC, tí wọ́n ti pín sí bí ọ̀nà bíi méjì mẹ́ta báyìí. Ṣé ẹ lérò wípé àwọn àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tó dàbí ẹni pé ọwọ́jà wọn wà ńbẹ̀ nígbà kan, ṣé ẹ lérò pé wọ́n ń ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí nípa ṣíṣe àmúlò bí ọjọ́ ọ̀la àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò ti dára, àbí bóyá ọ̀dọ̀ ara wọn náà ni wọ́n ń fi ọkọ́ roko sí?
Ẹ ṣe, atọ́kùn. Nàìjíríà, àbí ká sọ pé ìlú, unit kéékèèké ni. Family ni unit tó kéré jù tí à ń pè ní ìlú.
Ẹlẹ́kànjẹ̀ka.
Ẹlẹ́kànjẹ̀ka sà. Àjọ òṣìṣẹ́ NUBIFIE, ASUU àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ mẹ́nu bà sà, wọ́n ní ipa tí wọ́n ń kó ní ààyè wọn. Ipa wọn ò di dandan kémi àti yín sọ wípé bóyá a mọ̀ ọ́ tàbí pé ó ṣàǹfààní fún àwa, torí pé a kì í ṣe ọmọ ẹgbẹ́ wọn. Tí gbogbo wa bá ní ẹgbẹ́ lórí lẹ́kajẹ̀ka sà, tí ẹgbẹ́ yẹn dẹ̀ ń dùn síbi tó ti máa dáa fún àwa ọmọ ẹgbẹ́ wọn, ìlú yìí náà á dáa. Ẹni tó bá ti ń wá ire Ísírẹ́lì, mo rò pé ó ń wá ire ara ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Tí ilé mi bá ti dáa, tí iṣẹ́ mi dáa, mi ò rò pé mo ní ìṣòro kankan mọ́. Àti wá ṣe kí Nàìjíríà lè dáa ò lè kò lè ní ìṣòro fún mi. But tèmi gan ò bá tiẹ̀ really, mi ò rọ́wọ́ fi họrí. Ẹgbẹ́ tí mo wà gan àbí iṣẹ́ tí mo ń ṣe gan kò tó nǹkan kan. Ó di dandan kí n máa rorò kúrò, kí n máa ṣèṣekúṣe. Ibi tí mo ń lọ nìyẹn, atọ́kùn, pé a gbọ́dọ̀ gbìyànjú ká wo àwọn nǹkan yẹn dáadáa. Àwọn ìlú tí à ń wo àwòkọ́ṣe wọn, wọn ò fi ẹgbẹ́ ẹgbẹ́jẹgbẹ́ wọn fi ṣeré sà. Tẹ́ bá dẹ̀ wò títí di ọ̀la sà, tí nǹkan bá ṣẹlẹ̀ ní àwọn ibì kan bóyá bí Amẹ́ríkà, bóyá UK, tí wọ́n dẹ̀ lérò pé ó yẹ káwọn wọ́de sà, wọ́n á pera wọn síta, wọ́n á wọ́de. Bóyá nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Palestine o, bóyá nípa ọrọ̀ ajé ìlú wọn, wọ́n á wọ́de. Ẹ máa rí 1,000 èèyàn, 2,000 èèyàn. Ẹ má dẹ̀ gbàgbé pé ní orílẹ̀-èdè yìí, nǹkan sùn wọ́n bọ̀, nǹkan pọ̀ lọ́pọ̀ yanturu. Wọ́n ní láti sọ pé wọ́n ń jáde sọ pé nǹkan kan ò tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe kọ́ wọn, bí wọ́n ṣe fi ìwé òfin wọn kọ́ wọn wípé o lẹ́tọ̀ọ́ láti béèrè fún ẹ̀tọ́ ẹ̀. Lèmi ṣe ń sọ wípé kò sí iléeṣẹ́ aládàáni tí ó yẹ kó gba òṣìṣẹ́ láàyè láti ní ẹgbẹ́. Tí ò bá sí nǹkan kan míì ńbẹ̀, tí ò bá jẹ́ pé ẹ fẹ́ tú wọn jẹ, ẹ fẹ́ rẹ́ wọn jẹ, ẹ fẹ́ rẹ́ wọn tà. Kán ní ẹgbẹ́ ò lè pa ẹnì kankan lára. Mi ì sọ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé wọn kì í ṣe agbára lò ó, mi ì sọ bẹ́ẹ̀ o. Èèyàn náà ní gbogbo wa, wọ́n máa ń ṣe agbára yẹn lò. But tẹ́ bá ní ká wò, ká gbé sí orí ìwọ̀n, èyí tó fi ń ṣe é tí ó fi ń ran iléeṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ fi ń ran òṣìṣẹ́ lọ́wọ́ ló pọ̀ jù. Torí kò sí àwọn tó dá iléeṣẹ́ lẹ̀ ní Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ ìgbà torí ibi tá a ti ń bọ̀, wọ́n máa ń fẹ́ maximize the profit ni. Wọ́n fẹ́ máa ń rí wípé wọ́n lo àwọn òṣìṣẹ́ wọn, nǹkan tó dẹ̀ ń fún wọn, èlò omi òjò tí ò ní ní ṣe pẹ̀lú iṣẹ́ tó ń ṣe.
Ìlò omi òjò.
Tí a bá rí gbogbo ẹ̀ sà, ará àwọn tó wà ní private schools ní gbẹ́ngbẹ́lẹ̀ yìí, nígbà táwọn ẹgbẹ́ wọn bá ń gba bíi 100,000 lóṣù, àwọn á gba 30,000. And ṣe mọ̀ tí a lè bọ́ àwọn iléeṣẹ́ yẹn náà, nǹkan tó ń rí ni wọ́n sọ bó ṣe ń sọ.
Bówó ṣe ń wọlé sí.
Bọ́ bí àríbì kan tó àríbòmí tí wọ́n ti ń pa owó dáadáa, tí wọ́n sanwó dáadáa.
ṣùgbọ́n tí wọ́n ò sanwó dáadáa.
Irú bẹ́ẹ̀ yẹn ò lè gbà kí àwọn òṣìṣẹ́ wọn kí wọ́n kàn ní ẹgbẹ́. Tó tẹ́gbẹ́ bá wà, ẹgbẹ́ á sọ fún wọn pé àkọ́yẹ́ kẹ́ ẹ ṣe léyìí. Ní táwọn staff wọn ò lè sọ, àwọn ẹgbẹ́ wa wá bá wọn sọ.
Wọ́n máa sọ.
Torí wòye tèmi sà, tí a bá ní kankan tí tá a bá fẹ́ kí orílẹ̀-èdè yìí kó dáa, kí gbogbo wa kó rọ̀ tẹrú tọmọ lọ́rùn, ká tó bá tó sún kálukú, ẹ jẹ́ ká fún sà.
Wá fún wọn.
Ẹ ṣé mọ̀ pé torí pé kò síṣẹ́ níta lọ́pọ̀lọpọ̀ ṣe ń ṣe nǹkan tó bá rí. Tíṣẹ́ bá wà dáadáa sà, àríṣẹ́ mi táwọn èèyàn ò ní ṣe. Iṣẹ́ mi táwọn èèyàn ò ní ṣe ló pọ̀ jù. Ṣùgbọ́n tí nǹkan tí ẹ bá fẹ́ ò bá sí, Ntẹ́ bá rí lẹ́ máa máa lò.
Èèyàn máa ṣe.
Tíṣẹ́ bá wà bó ṣe yẹ kó wà sà, or tí opportunities wà sà, ẹ wọlé, ẹ gbélé, ẹ ṣe nǹkan tó bá dáa, but kò sí. So ló yẹ sọ pé tí wọ́n bá allow union láwọn ibi tá à ń sọ yìí sà, ẹbí ẹ máa tẹ bá owó tó bá ń wọlé sà la máa iye báyìí ló ń wọlé lóṣù o, iye báyìí lè fi ń ṣe maintenance school, iye báyìí ni management ń ṣe, iye báyìí ló kù ńlẹ̀ o, ẹ̀rí pé kò àlè san ju iye lọ, àjọ máa ń mọ̀ sà. But lọ́pọ̀lọpọ̀ ìgbà ló yẹ pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá dé wo schools tó wà, the same thing náà ló apply sí private schools. In fact, mo ní experience kan sà, ní school táwọn ọmọ mi wà nígbà kan, wọ́n ṣe private school, wọ́n ṣe meeting, wọ́n ní wọ́n fẹ́ fi kún owó school kí wọ́n lè fi kún owó àwọn òṣìṣẹ́ wọn.
Òṣìṣẹ́ wọn.
Inú gbogbo wa dùn sí bí àwọn tó ń ṣiṣẹ́ ìlélẹ̀, bó ti yẹ pé kò rọ̀ wá lọ́rùn láti fi kún owó yẹn ní àsìkò yẹn, torí ẹ̀ẹ̀mejì náà ti fi kún láàrin ọdún kan. Bó wá àbátá tí gbé wá síwájú ni pé àwọn tó ń ṣiṣẹ́ wa wọ́n ń complain o. Ah, báyìí dẹ̀ sọ pé ká má jẹ́ kí ogun kò gbẹ.
Bẹ́ẹ̀ ni mọ́.
Mọ́ra.
Ok, àgbà mo sọ fúngbà tí mo wá padà béèrè ní term tó tẹ̀lé sà, wọ́n ní owó yẹn ò yí padà. Wọ́n láwọn tó dẹ̀ fi sí owó wọn, bóyá wọ́n fi 5,000 sí owó wọn. Ọmọ tí wọ́n dẹ̀ wá ní school yẹn, wọ́n lọ sí bíi 1,500. Ẹ dẹ̀ fi bí ẹgbẹ̀rún 10 lórí owó ọmọ kọ̀ọ̀kan. Ẹ bá wo tí school yẹn padà rí bíi wípé wọ́n kàn fi wá ṣòwò ni. Wọ́n fa àwọn yẹn ṣòwò, ṣùgbọ́n kápá àwọn yẹn ní union sà, ṣe mọ̀ pé wọ́n á pariwo sókè, wọ́n á sọ̀rọ̀, á gbọ́, wọ́n á pè wá. Ṣùgbọ́n wọn ò ní àwọn tó kàn ń complain, èèyàn kan, èèyàn méjì, àdàwọ̀ àgbà ṣó mìn ẹ̀ ṣó lè rí bẹ́ẹ̀ ṣá. So what tí mo fẹ́ sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn wa náà máa ń lọ opportunity wọn ní torí ibi tán ti ń bọ̀ náà, pé káwọn tó dé táwọn náà wáyé ojú àwọn rí táwọn bá dẹ̀ ní làwọn máa fi gẹ̀ táwọn bá ń fẹ́.
Ojú rí díẹ̀.
But tí checks and balances bá wà sà, ta ní checks and balances, tí nǹkan lọ bó ṣe yẹ kó lọ sà, mo fi dá wa lójú pé nǹkan so bí tí mo lọ ni wípé kí wọ́n jẹ́ kí àwọn òṣìṣẹ́ tó wà lábẹ́ àwọn aládàáni yẹn náà, kí wọ́n máa ṣe wọ́n dáadáa. Bó ti bá wò lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn èèyàn máa ń pẹ́ ní iléeṣẹ́ aládàáni tó dẹ̀ máa lè má ríṣẹ́ ìjọba mọ́. And ẹ má dẹ̀ gbàgbé pé tí wọ́n bá kúrò níléeṣẹ́ aládàáni, wọn kì í ní àwọn benefit kan táwọn tó ní ọ̀dọ̀ ìjọba máa ń ní. Tí ẹ bá ti ṣiṣẹ́ ilé aládàáni, á lòyàn bá ti lòyàn tán, tó bá ti di pé èèyàn ti fẹ́ expire, á ní kéèyàn máa lọ.
Owó ìfẹ̀yìntì.
Lẹ́yìn yẹn bẹ́ẹ̀ yẹn, èèyàn tún ní entitlement sí nǹkan kan mọ́.
Kankan.
Ó mì pé tí èèyàn bá ṣọ́ra, á lọ bẹ̀rẹ̀ all over. So a gbọ́dọ̀ wò dáadáa lẹ́yìn sọ pé we are getting there, but definitely Nigeria economy ó lè má ti accommodate nǹkan kan tá à ń sọ yìí, ó lè má ti accommodate ẹ̀, because ẹ lè fi school wé school, ẹ lè fi iṣẹ́ wé iléeṣẹ́.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ, àlejò wa.
Òótọ́ lẹ sọ.
Ẹ ṣeun púpọ̀, ọgbọ́n ò ní tán níbi ọlọ́gbọ́n ní. Àlejò wa, ní ẹ̀kọ́ tẹ́ sọ̀rọ̀, ẹ ti ń gbìyànjú láti gba àwọn ará ilé ní ìyànjú, ẹ ti ń gbà wọ́n nímọ̀ràn nísìnyí. Mo dẹ̀ mọ̀ pé lára àwọn tó ń wò wá, a máa rí àwọn tó ní ilé iṣẹ́ aládàáni láyè tìtara wọn. Ó lè má tóbi púpọ̀ bẹ́ẹ̀, ó lè jẹ́ bí àwọn tó ń jẹ́ amúnidára àbí àwọn onídìrí tán dẹ̀ tún ní àwọn ọmọ tó ń gbà síṣẹ́, tó bá wọn ṣiṣẹ́, tí kì í ṣe ọmọ ìkọ́ṣẹ́ lásán. Kí wá ní ọ̀rọ̀ ìyànjú tẹkàn máa ní fún wọn? Torí pé àwọn wọ̀nyí lóòótọ́ wọn ò ní lè fọpo o, wọn ò dẹ̀ ní ibì kan tó tóbi jàtùà jàtùà bẹ́ẹ̀ yẹn, àmọ́ níbi kékeré tán ti ń ṣiṣẹ́, ọ̀rọ̀ wo lẹ máa ní fún wọn gẹ́gẹ́ bí bóyá àwọn oníṣẹ́ ọwọ́ ni o, tán dẹ̀ tí Ọlọ́run ti bùkún fún wọn, tán ti ní àwọn tó ń bá wọn ṣiṣẹ́, àbáwọn tó ń to oúnjẹ, tán dẹ̀ láwọn tó bá wọn dáná, tó bá wọn to oúnjẹ? Kí ni ọ̀rọ̀ tẹ máa ní fún wọn? Torí pé ìrọ̀rùn eku, ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé, atọ́kùn. Ẹ mo sọ lẹ́ẹ̀kan wípé ní tá à ń sọ yìí, ó bẹ̀rẹ̀ pẹ̀lú èmi àti yín.
Bẹ́ẹ̀ ni.
Màá lo ọ̀dọ̀ mi as Bí àpẹẹrẹ.
bí àpẹẹrẹ.
Mo jẹ́ agbẹjọ́rò. Èmi àtàwọn ọ̀rẹ́ mi kan, a ní ọ́fíìsì kékeré. A ní àwọn staff tó ń lọ síbi márùn-ún tó ń bá wa ṣiṣẹ́. Ẹni tó ní highest qualification ló ní NCE for school cert lọ ní. Ó wípé a ní messenger, a ní computer operator, a dẹ̀ ní administrative secretary. Now, à ń rí i pé à ń fi kún owó wọn lóòrèkóòrè.
Lóòrèkóòrè.
Tí ètò ọrọ̀ ajé bá ti ṣe bákan, àwa náà fi sí láti rí wípé a lè a ṣe wọn, a lè fi sí tó ti ìjọba. Ẹni tó ń gbà kéré lọ́dọ̀ mi, ó level, ó ń gba 50,000. Àwọn ẹgbẹ́ mi sọ pé ó ti pọ̀ jù, pé báwo mo ṣe fẹ́ máa rí lọ́lọ́run á máa ṣe. Tẹ́ bá wo level ní ìjọba pẹ̀lú minimum wage, mi rò pé ó lè gbà tó 50,000 sà. But mo kàn rò wípé tó bá ti ń kán sí ojú, yẹ kó máa kán sẹ́nu. Ó sì rọrùn fẹ́mi gẹ́gẹ́ bí ọ̀gá wọn láti jámọ́ bí kí n lè ṣe pé ilé yàtọ̀ sí other, I mean, expenses office o, ṣùgbọ́n pé àwọn ọmọ yìí náà, wọn ò ní lè sọ̀rọ̀.
Ẹ̀mà tó bá wẹ̀ get out, ọmọ tó fẹ́ ṣiṣẹ́ tó jẹ́ school start pọ̀. Ṣùgbọ́n tó ti ń bẹ, tó ti ń lọ ọdún kan, ọdún 2, tẹ̀ dẹ̀ ti mọ́wọ́ ara yín. Àánú dẹ̀ fẹ́ kí inú ẹ̀ dùn sí iṣẹ́ tó ń bá ẹ ṣe, kí inú ẹ̀ dẹ̀ dùn sí ẹ. Mo ní láti kéje kó rọrùn náà fún iléeṣẹ́. Mo ní àwọn bíi mẹ́fà ẹ̀wọ̀n tó ń lọ lóṣù bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ òun jẹ́wọ́ agbára ẹ̀. Ibi tí mo ń lọ ni wípé àwọn tó jẹ́ agbanisíṣẹ́ gbọ́dọ̀ rí wípé Ọlọ́run ti kẹ́ wọn. Àwọn tó dẹ̀ wà lábẹ́ wọn gbọ́dọ̀ máa ṣàdúrà fún wọn kí iṣẹ́ wọn lè máa gbèrú, kó lè máa gbòòrò sí i. Àti pé tí àbá tó jẹ́ àwọn tó wà ní abẹ́ wa, wọ́n lè gbàbọ̀dè fún wa, wọ́n lè ṣe bí sí wa, wọ́n lè ba iṣẹ́ wa jẹ́, k'Ọlọ́run má ba iṣẹ́ wa jẹ́.
Àmín.
So ó máa nira fún ọmọ tí ẹ bá ń tọ́jú. Eléyìí yàtọ̀ sí pé lọ́sàn-án a lè fúnra, a lè tọ́jú ara wa, tí a máa ń pè ní incentives ní ìjọba. Eléyìí yàtọ̀ sí pé mo ṣiṣẹ́, mo dé, inú mi dùn pé mo win, mo fún wọn ní gift. Eléyìí yàtọ̀ sí pé nígbà ọdún, àní àwọn ọdún la fẹ́ yá gba nǹkan ọdún ká pín. Àwọn nǹkan tí àwọn aládàáni máa ń ṣe, àwọn nǹkan yẹn sà, mo fẹ́ fi dá wa lójú, ìwúrí sà. Tá a bá ń ṣe sà, yẹ pé òṣìṣẹ́ á ṣiṣẹ́ àṣekú ni. Àwọn Yorùbá tó wà nílùú òyìnbó, wọ́n ń ṣiṣẹ́ àṣekú nítorí wọ́n mọ̀ pé táwọn bá ṣe ìgbàgbọ́ ìgbà tí máa rí returns. So káwọn tó ń gbà ṣiṣẹ́ tí Ọlọ́run ti gbà fún, tọ́lọ́run ṣẹ́gi ọ̀là fún, kọ́ gbìyànjú ká change. Tó náà máa sọ pé àwọn ọmọ Nàìjíríà ò kì í fẹ́ kí private business kó thrive. Èmi gbàgbọ́ pé táwọn gan bá rí lè fi ìpìlẹ̀ ilé ará ọmọ tó bá mi ṣiṣẹ́ tó lo 5 years, school nìkan, school tó lọ ló jẹ́ fọ̀dọ̀ mi sílẹ̀, tó ló mọ̀ pé nǹkan tó ń get lọ́dọ̀ kò lè get somewhere else. Kì í ṣe pé èmi náà kó rọrùn bọ̀ aláti máa múnú ara wa dùn, kì í ṣe pé inú ọ̀gá nìkan máa dùn, kí inú ọmọọṣẹ́ máa dùn. Wọ́n dẹ̀ mọ̀ pé ó ń wọlé fọ̀gá. So Ọlọ́run ràn wá lọ́wọ́. Àwọn tó jẹ́ iléeṣẹ́ aládàáni kan look inward, nǹkan táwọn fún àwọn lè ṣe láti máa múnú àwọn òṣìṣẹ́ wọn dùn. Òṣìṣẹ́ bá fẹ́ wá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní àsìkò yẹn, ṣe àmọ̀ pé àti wá bawí ò lè nira, pé kí ló ń fẹ́ tó rí ń bí ní tó ń fẹ́ bí ó ṣe kó má lè rí níbòmíì. Àwọn àǹfààní mo dẹ̀ fún ẹ o. So ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ oníṣẹ́ àdáni náà, wọ́n á fẹ́ lo òṣìṣẹ́ wọn to the last. Òyìnbó dẹ̀ fọ́ ni tó bá ti rí pé ẹ̀tẹ̀yàn kan ń fail, á ní kó lọ sinmi. Tó bá rí pé ó ń ṣe bákan, bá ní ṣe kò á ní kó máa lọ. Tó ara ẹ bá yá pé òkú kò kí ń sìngbà. So but ní Nàìjíríà, tó bá ti the point of pé wọ́n ti fẹ́ sọ pé ẹni pé ó dàbí wọ́n fẹ́ write off, wọn ní kó máa lọ. So Ọlọ́run ràn wá lọ́wọ́.
Bí a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ aládàáni lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè yìí àti àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ó dàbí ẹni wípé wọn ò nífẹ̀ẹ́ sí pé kí àwọn òṣìṣẹ́ wọn kí wọ́n darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń ṣe. Bá bá wo àwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga aládàáni ni wọn ò fọwọ́ sí pé kí àwọn olùkọ́ wọn kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ wọn. Àwọn ilé ẹ̀kọ́ girama bákan náà. Bákan náà ni a tún rí eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ilé ẹbu ìfọpo Dangote. Ó dàbí ẹni pé olùdásílẹ̀ ilé ẹbu ìfọpo Dangote náà kò nífẹ̀ẹ́ sí pé kí àwọn òṣìṣẹ́ rẹ̀ kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́. Ẹ dákun, kí ni nǹkan tó dàbí ẹni pé ó ń fà á tí àwọn olùdáṣẹ́ sílẹ̀ tí wọn kò fi fẹ́ nífẹ̀ẹ́ pé kí àwọn òṣìṣẹ́ wọn kí wọ́n darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́?
Atọ́kùn, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé òfin orílẹ̀-èdè yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo òṣìṣẹ́ tó wà ní abẹ́ ìṣàkóso ẹnikẹ́ni, ìbáà jẹ́ ìjọba, ìbáà jẹ́ aládàáni, wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti ní ẹgbẹ́. Ṣùgbọ́n níní ẹgbẹ́ yẹn náà, wọ́n gbọ́dọ̀ ní iye tí wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n tó lè sọ pé àwọn fẹ́ ní ẹgbẹ́. Tí wọ́n bá ti pé iye yẹn, wọ́n lẹ́tọ̀ọ́ láti ní ẹgbẹ́. Kí wọ́n padà sórí ìbéèrè tẹ́ béèrè wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ aládàáni ò gbà káwọn òṣìṣẹ́ wọn kí wọ́n Tàbí wọn ò nífẹ̀ẹ́ sí.
Tàbí ká sọ pé wọn ò nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n ọgbà náà ni, torí pé wọ́n fẹ́ ní ẹgbẹ́, kò sí bó ṣe kan tó dá iléeṣẹ́ sílẹ̀. Torí pé kò ń ṣe ọmọ ẹgbẹ́ yẹn, kò lè join ẹgbẹ́ yẹn. Àwa tá a jẹ́ òṣìṣẹ́ la fẹ́ kóra jọ láti lè dá sí ìlọsíwájú ìdàgbàsókè iléeṣẹ́ yẹn ni. Kò kí ń ṣe nítorí ká lè da omi àlàáfíà iléeṣẹ́ yẹn rú nìkan. Torí pé tí ọ̀rọ̀ wa ò bá wò, ó di dandan kí a sọ pé a ò ṣiṣẹ́ mọ́. Ẹ dẹ̀ ṣàkíyèsí wípé ó ní ṣe pẹ̀lú wípé orílẹ̀-èdè ṣẹ̀ṣẹ̀ ń dé ìgbọ́nú pé àwọn oníṣẹ́ aládàáni wọ́n ti ń gbèrú sí i. Ẹni bí ọdún 20 ọdún, 30 ọdún sẹ́yìn, mi ò rò wípé àwọn iléeṣẹ́ aládàáni pọ̀ bí eléyìí. Yunifásítì gan ò sí tó jẹ́ ti aládàáni. Ṣùgbọ́n ó ti wà báyìí in the last 15 years or so. A mọ̀ pé ìgbìnàdọ̀ tiwa ó ṣe díẹ̀ o. Ṣùgbọ́n bóyá one out of ló wà.
Many.
Bọ́ nísìnyí a ti ní tó pọ̀. Ẹ̀fà ní ìpínlẹ̀ kan a ti ní tó bíi mẹ́rin.
Ilé ìwé gíga taládàáni, tó túmọ̀ sí pé a ti ń lọ síbi tí àwọn òyìnbó náà, àwọn ará wa nílùú òyìnbó, gbogbo nǹkan tí wọ́n ń ṣe lọ́hùn-ún, àwọn aládàáni ló pọ̀ jù, díẹ̀ ní tìjọba. Bí dáadé ń sọ yìí náà, àwọn òṣìṣẹ́ wọn wà ní ẹgbẹ́ aládàáni. Bá dé ìlú òyìnbó, gọ́ọ̀mẹ̀ntì ò ní companies, wọn ò níbi tí orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo iléèwé wọn o, gbogbo ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé aládàáni ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ìjọba ló ń fún wọn ní àlàkalẹ̀ nǹkan tí wọ́n máa máa ṣe. Ìjọba ní tiẹ̀, ṣùgbọ́n ti aládàáni ló pọ̀ jù. Ilé iṣẹ́ náà, ilé iṣẹ́ tó jẹ́ ti aládàáni ló pọ̀ jù. Tẹ́ bá lọ wá dáadáa ní UK o ní. So ibi tí mo fẹ́, nǹkan tó fà ní pé àwọn yẹn ti bá ètò ìjọba débi wípé wọ́n ṣe òfin tó jẹ́ wípé aládàáni àti tìjọba ni wọ́n ń tẹ̀lé. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ pé tẹ́ bá wò dáadáa, àwọn náà wọ́n máa daṣẹ́lẹ̀ lọ́nà dáadáa. Wọ́n máa daṣẹ́lẹ̀.
Ẹ àmọ́ ìṣọwọ́daṣẹ́lẹ̀ Àwọn tiwa yìí
Ó yàtọ̀ sí tiwa. Ẹ nítorí pé wọ́n ti dé level tó yẹ pé òye ti yé wọn dáadáa jù wá lọ. Àwa ṣẹ̀ṣẹ̀ ń lọ sí ìkóríta yẹn ni. Now, nípa nǹkan tí wàá béèrè yìí sà, ẹ kò sí nǹkan tó sọ pé kán má fún àwọn òṣìṣẹ́ láàyè láti ní ẹgbẹ́ tí a pa wọ́n pọ̀, torí pé àwọn tó ń dá iye tó ń ní ilé iṣẹ́, àwọn ní àjọ tó ti ń jókòó dámọ̀ràn, gbèrò nípa ìlọsíwájú ilé iṣẹ́ wọn. Nǹkan tó ń ṣe wá lórílẹ̀‐èdè ni pé ẹ̀rù wípé tá bá fún wọn ní ààyè láti kóra jọ, wọ́n á máa lò ó lòdì sí ìlọsíwájú àti ìdàgbàsókè ilé iṣẹ́ yẹn, torí nǹkan tí wọ́n máa béèrè lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó lè jẹ́ nǹkan tí wọn ò ní lè
tó kọjá agbára wọn.
tó kọjá agbára wọn. Ẹ má dẹ̀ gbàgbé wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ilé iṣẹ́ aládàáni, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò lè san owó tí ìjọba ń san. Wọ́n dẹ̀ mọ̀ pé tí wọ́n bá gbà kan ní ẹgbẹ́, wọ́n á fẹ́ máa fi tàwọn ìjọ, àwọn iléeṣẹ́, àwọn òṣìṣẹ́ ìjọba ṣe àwòkọ́ṣe wípé kí wọ́n gbé wọn sí orí òdiwọ̀n kan náà. Jẹ́ kí n sọ wípé tó bá tásìkò tá a bá dé ìkóríta yẹn, tó yẹ pé gbogbo ẹkọ́nọ́mì orílẹ̀-èdè ti dáa dáadáa, ìjọba gan gbọ́dọ̀ dá sí wípé ẹni tó bá fẹ́ gbàyàn síṣẹ́, ó gbọ́dọ̀ ní tó kéré jù tá a gbọ́dọ̀ máa sọ pé a fẹ́ san fún òṣìṣẹ́. Tẹ́ bá dé àwọn ilé, I mean, àwọn ilé universities tẹ́ ń sọ yẹn sà, tẹ́ ń sọ sà, ẹ́ rí i pé owó tí wọ́n ń san lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ wọn fún àwọn olùkọ́ wọn kò tó nǹkan tíjọba ń san fún àwọn olùkọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni pé púpọ̀ lára àwọn iléeṣẹ́ aládàáni ní owó tí wọ́n ń san gẹ́gẹ́ bí owó ọ̀yà wọn ó kéré.
Ó kéré.
Àmọ́ ohun tí wọ́n fẹ́ kí àwọn òṣìṣẹ́ wọn mọ̀ ni pé ọ̀rọ̀ lórí àdéhùn ni àti ibi tí agbára wọn ká dé. Àmọ́ bí ẹ ṣe ṣàlàyé pé gbogbo nǹkan ló ń fẹjú sí i lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ tí ilé ẹbu ìfọpo Dangote gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn òǹwòye kan sọ pé ìgbésẹ̀ ọ̀hún ó ti mú òkùtà bá àjọ NUPENG, ìyẹn àjọ tó rí sí gbígbé epo láti ilé ẹbu ìfọpo lọ sí àwọn ojúkò ilé epo tí wọ́n ti ń ta epo, tó ti di pé iléeṣẹ́ ẹbu Dangote tó ti gba àwọn awakọ̀ agbépo tó sì ra ọkọ̀ agbépo bíi 4,000 láti máa fi gbé epo rẹ̀ tààrà láti ojúkò ẹbu ìfọpo rẹ̀ lọ sí àwọn ilé ìta epo níbikíbi lórílẹ̀‐èdè yìí. Ṣé ẹ lérò pé ìrànlọ́wọ́ kọ́ ni iléeṣẹ́ Dangote ń ṣe láti mú kí ọjà rẹ̀ tà, láti lè ti rí i pé òun kò fààyè gba àwọn tó jẹ́ ẹgbẹ́ láti dí ìtẹ̀síwájú iléeṣẹ́ rẹ̀ lọ́wọ́? Àbí ṣé ẹ lérò pé gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi ń kàn án pé ó fẹ́ joyè adánìkànjọpọ́n ni?
Ẹ ṣe àtọkùn. Nǹkan tí ilé ìfọ epo Dangote ṣe, ó dáa lọ́pọ̀lọpọ̀, á dẹ̀ jẹ́ kí ara tu tẹrú tọmọ. Ṣùgbọ́n sà, àyàgbé ajá dùn, ajá tó gbẹ kí la máa máa jẹ? Nǹkan tó fẹ́ ṣe yẹn sà, policy yẹn dáa gan, ó dẹ̀ máa ní nǹkan tí màá pè ní long term effect lórí ètò ọrọ̀ ajé wa. Á jẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó fẹsẹ̀ múlẹ̀, nítorí epo jẹ́ nǹkan pàtàkì tí ó ń ṣe atọ́nà fún ètò ọrọ̀ ajé. Torí mi rò pé nǹkan tá a lè ṣe báyìí tí a máa sọ pé tí epo báwo ni, á sì lágbára díẹ̀ ní Nàìjíríà.
Kò tiẹ̀ sí.
So fún ìdí, epo ṣe pàtàkì gan. Àwọn nǹkan tí Dangote dẹ̀ fẹ́ ṣe, ilé ìfọpo Dangote fẹ́ ṣe, ó dáa, ṣùgbọ́n èmi níwòye tèmi sà, èmi rò pé ó yẹ kí ó jẹ́ ṣísẹ̀ntẹ̀lé, torí pé tẹ bá sọ wípé ó fẹ́ ra ilé lọ́wọ́lọ́wọ́ báyìí sà, òun nìkan ni ẹyọ ilé epo kan tí wọ́n ti ń fọpo lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn NNPCL sà. Nítorí ẹ̀ ń fọ̀ gan sì ju ti NNPCL lọ.
Ó mean pé Dangote ló wà lójú ọpọ́n bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Fún ìdí yẹn sà, tó bá sọ pé wọ́n wá fẹ́ tún gba ìjẹ ní ẹnu àwọn òṣìṣẹ́ NUPENG tí wọ́n jẹ́ kó jẹ́ gradual process pé okay o, a ṣe ra 500 ná láti join yín láti máa ṣe kínní, kò pa yín lára, kò pa wá lára. Ó tún di next year, a sọ di 1,000. Àtijọ́ mọ̀ bẹ́ẹ̀ tí ń wọnú ara wọn bẹ́ẹ̀ yẹn. Wọn ò ní sọ fún wa ká tó mọ̀ pé wọ́n sọ fún wa wípé ká wá alternative o. Ṣùgbọ́n ẹ sọ fún wa rárá rárá, ẹ ti kó 4,000 síta. A mọ̀ pé á rọ tẹrú tọmọ lọ́rùn, ṣùgbọ́n àwa tó jẹ́ pé ibi tá a ti ń jẹ tá a ti ń mu nìyẹn, ẹ ro tiwa mọ́ tó yí dandan kí n pariwo sókè. Ẹbí orin èèyàn wa kan nìbàdàn nígbà tí wọ́n jẹ Olúbàdàn lọ́jọ́ mẹ́ta ẹ̀, wọ́n tí wọ́n bá gba ìyàwó òun, ó lóun mà ní bínú. Nígbà tí wọ́n bá gba iṣẹ́ òun, ó lóun máa jà. Ẹ̀ tó túmọ̀ sí wípé ọ̀nà ọ̀fun sà, ọ̀nà ọ̀run ni.
Ọ̀nà ọ̀run ni.
So a gbọ́dọ̀ understand nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn wípé ó yẹ ká mọ̀ pé tá a bá ń ṣe ètò ìtẹ̀síwájú, àwọn èèyàn gbọ́dọ̀ jẹ́ center ẹ̀. Torí gbogbo tá a bá ń ṣe sà, torí èèyàn la ṣe ń ṣe. Ẹ fẹ́ ṣe torí kí ìlú lè dẹrùn fáwọn èèyàn ní tó dáa ni, ṣùgbọ́n jẹ́ kó wà grass so that bí ẹ ṣe ń ṣe kó dẹrùn fáwa, kó má pa àwọn kan lára. Tó bá pa àwọn kan lára, ilé kan làwọn èèyàn náà ti jáde, àwọn kan náà ni wọ́n look up to them. Ó dẹ̀ ní bọ́n ṣe ń ṣe ilé wọn before now. So fún ìdí èyí, mi rò pé tí ilé ìfọpo Dangote fẹ́ ṣe dáa, ṣùgbọ́n àgbékalẹ̀ wọn ni mo fẹ́ kán lọ tún yẹ̀wò dáadáa, kí wọ́n jẹ́ kí àtàwọn NUPENG kán máa kọ́ mọ pọ̀lùpọ̀ bọ́ títí tí a fi tí gbogbo ẹ̀ tí ẹ̀ tẹ̀ ní mọ̀gbà tí a kàn dẹ̀ wá jẹ́ Dangote nìkan. Gbogbo ẹ̀ tá a lẹ́ ń sọ dẹ́ni tó bá fọgbọ́n ṣe sà, ó lè má jọ ọdún kan àbọ̀dún 2 lọ. But ní Nàìjíríà, a ní ìṣòro kan sà, a máa ń fẹ́ nǹkan kíákíá. Nǹkan tó yẹ ká fi ìpìlẹ̀ tó dáa lélẹ̀ sà, tó bá ti dáa sà, with time wa la máa sọ pé I mean, a fọwọ́ sí i. Ẹ̀pẹ́ báyìí ń sìn pẹ̀lú wàhálà tó wà ń sìn, wọn ò jẹ́ kí kinní yẹn yé ọmọ Nàìjíríà dáadáa. Ojú tá a fi ń wò ni wípé wọ́n fẹ́ fìyà jẹ àwọn kan, wọ́n fẹ́ gba oúnjẹ lẹ́nu àwọn kan. Bẹ́ẹ̀ ni sà. And ẹ má dẹ̀ gbàgbé náà pé tẹ́ bá sọ pé ẹ ra 4,000 trailer trucks náà, ibà àwọn Nigerians kan náà ló máa wà á.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń tẹ́ ẹ fẹ́ tẹ́ sọ pé NUPENG ń ṣe, tẹ́ ní pé ẹ fẹ́ stop, ṣáwọn yẹn náà ò lè continue from there ni? Àbí ṣáwọn yẹn náà ò lè máa ṣe worse? But tí àwọn méjì bá yọ ń ṣiṣẹ́ wọra wọn, ṣẹ̀wọ̀n táwọn yẹn bá ti di pé àwọn ilé máa ń ṣe tó máa dáa, wọ́n á adjust. Ẹ bá pọ́n ò lè cope ní system yẹn sà, á lọ somewhere else.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àjọ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ondo wọ́n ń pè fún ẹ̀kúnwó lórí owó òṣìṣẹ́ tó kéré jù, èyí tó wà ní 73,000 lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn 73,000, gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ondo ṣe ń sọ. Wọ́n wá ń béèrè fún ẹ̀kúnwó ọ̀hún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ lérò pé ẹ̀kúnwó ọ̀hún ṣé kìí ṣe orí ẹ̀dẹ ni yóò jẹ́ fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tó kéré jù nígbà tí ètò owó orí tuntun yóò bá gbéra sọ ní oṣù kínní ọdún tó ń bọ̀?
Ẹ atọ́kùn, ẹ̀kúnwó fóṣìṣẹ́ ẹ̀tọ́ wọn ni. A dẹ̀ gbọ́dọ̀ máa fún ọ lóòrèkóòrè tó rà ló ń ṣe tí a fi ń rówó. Ìjọba ìpínlẹ̀ Ondo ń rí owó tí ó tó láti tọ́jú àwọn òṣìṣẹ́, torí a mọ̀ pé ìpínlẹ̀ yìí ìpínlẹ̀ àwọn òṣìṣẹ́ ni. Tí wọ́n bá ṣe fún wọn, kò sí wàhálà. Tẹ́tẹ́ báwo lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ̀kúnwó tí a máa ń ṣe, àwọn òṣìṣẹ́ onípele kéékèèké ni ó máa ń sábà ń jàǹfààní ẹ̀. Torí tó bá ṣe ń lọ òkè ló máa ní bí mo ṣe fẹ́ bá ṣe ń lọ òkè sí, Ó máa dínkù sí.
ní ìpele ẹ̀kúnwó yóò máa dínkù.
So torí pé àwọn tó wà lókè owó wọn pọ̀ díẹ̀ ju tàwọn, so àwọn ìsàlẹ̀ ló sábà máa ń jàǹfààní láti bóyá 1 sí bóyá bíi 8 ló sábà máa ń jẹ àǹfààní yẹn jù, ṣùgbọ́n láti 10 sí òkè ó máa ń wálẹ̀. And again sir, tẹ́ bá wo owó tá à ń sọ igan sir, ẹ tó bá wà ní level 16, level 16 ni yóò dàbẹ̀ ni pé ó pele tó 17 ìparí, ó dẹ̀ lójú àwọn tó máa ń dé 17 sir.
Ó ti fẹ́ súnmọ́ parí.
So 16 la lè pè ní ìparí fún ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ìjọba. Level 16 tó bá gbà tá ìró ẹ̀rí sà, tó gbà tá ìró ẹ̀rí láì tí yọ tax o, ó gba 300,000 sà. Tó ti put in not less than 30, I mean 25 years ní service, tó ní bóyá 5 years tó bá fẹ́ lo, àbí bóyá 10 years tó bá fẹ́ lo years of service, tó bá fẹ́ lo age, ó lè manage 5 years lọ tó fẹ́ retire sà. And bùkátà wà lórí wẹ̀. Ẹ rí i pé owó tá à ń sọ yìí ò pọ̀ sà, 300,000 sà.
Kò pọ̀. Tẹ́ bá rí àwọn iléeṣẹ́ aládàáni míì, kò ju owó tó ń gbà lọ́sẹ̀ kan lọ.
Ló ní.
Tẹ́ bá rí àwọn tó wà ní private business, kò ju owó tó ń rí lọ́sẹ̀ kan lọ. Tẹ́ bá dẹ̀ wọ economy Nàìjíríà sà, 300,000 débi kẹ́ tó sanwó ilé, kẹ́ tó sanwó ọmọ, kẹ́ tó sanwó, kẹ́ tó maintain so, so many things. Kò dẹ̀ sí àwọn òṣìṣẹ́ ìjọba sà, loan ni wọ́n fi ń survive. So ẹ rí i pé tó bá béèrè fún ẹ̀kúnwó sà, kò pọ̀ jù sà, torí pé wọ́n rí àrísà àwọn olóṣèlú sà, wípé owó tán ní kò sí wọn tó táwọn olóṣèlú ń fowó pa.
Tó pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni sà, security vote governor is about 1 billion. And so fún ìdí tí wọ́n bá béèrè fún ẹ̀kúnwó sà, mi ò rò pé ó yẹ kíjọba wẹ̀yìn kó tó ṣe fún wọn, torí ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ sà ló ti fi kún owó àwọn òṣìṣẹ́ wọn. Imo ti ṣe sà.
Ibi tí mò ń lọ náà ni pé nígbà tí ẹ̀kúnwó yìí bá bẹ̀rẹ̀, nígbà tí ètò owó orí tuntun tí yóò gbéra sọ lọ́dún tó ń bọ̀ ní oṣù kínní, nígbà tí yóò bá bẹ̀rẹ̀, ṣe lérò pé ẹ̀kúnwó yìí yóò tún lè tó iye owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀?
Bayelsa ti ṣe sà. Yes sà. Bẹ́ẹ̀ ni sà. Ebi gbogbo wa ni wọ́n fẹ́ máa yọ owó orí lórí ẹ̀rọ atọ́kùn, kò ṣòṣìṣẹ́ nìkan, wọ́n dẹ̀ máa yọ pẹ̀lú owó tí ó bá wọlé sí gbogbo ẹ ti ní àlàkalẹ̀ sà. Ẹ dẹ́ rí pé tíjọba dẹ̀ sọ fún wa ni wípé iye owó báyìí, àwọn ò ní yọ owó orí lórí ẹ̀.
Nínú àgbékalẹ̀ àwọn owó tí ó bá ti wọlé tó dín ní 1,800,000, ìyẹn ₦800,000 lọ́dún, ó ní wọn ò ní yọ owó kankan nínú rẹ̀.
Ètò bá dẹ̀ fẹ́ yọ sà, èyí tó fẹ́ yọ sà, ó kéré. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀ wò nílùú òyìnbó sà, ẹ̀ lè ṣe nǹkan lọ́ọ̀ láì jẹ́ pé ẹ bá sanwó orí sà. Táwọn náà bá lọ ṣé rí, mo sọ fún yàn kan nílé ní kóòtù ní àná àbíjẹta wípé àwọn olówó tó wà nílùú tó jẹ́ multibillionaires tí a mọ̀ ló pọ̀ jù sà. Àwọn ọ̀dẹ̀ sanwó kan sí àpò ìjọba títí bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sà.
Àwọn alájẹmúra.
Ẹ so fún ìdí èyí sà, ó yẹ kí ìjọba kó bẹ̀rẹ̀ kinní yẹn. Ẹ ó ṣe káwa fi pé ó kàn wá gbọ̀ngàn jù wọ́n lọ, ṣùgbọ́n àwọn ló máa kàn jù sà, torí ìjọba, àwọn níjọba ń wò wípé wọ́n ń jèrè lórílẹ̀‐èdè yìí, orílẹ̀‐èdè ò jèrè wọn.
Wọn ò jèrè wọn.
Tó yẹ káwa náà jèrè wọn. Fún ìdí èyí, èmi fara mọ́ ẹ ní ẹjọ́ mẹ́ta yìí tí tó ń ṣe tó ń fún Olúbàdàn tuntun jẹ, ara àwọn èèyàn tó fún Olúbàdàn ní nǹkan tí èèyàn kan fún Olúbàdàn, ó lọ sí bí ₦800 million sà. Ẹ tó fún Olúbàdàn pé bàbá mo fún yín sà, 800 million, mi fẹ́ sọ pé 1 billion sà, tó fún Olúbàdàn. So ibi tí mo ń fàyọ ni pé a dúpẹ́ fún ẹnìyẹn fún pé ó ṣe ọmọlúàbí, ṣùgbọ́n tí mo ń sọ ni wípé èmi bá mi ò gbórúkọ ẹnìyẹn rí, mo dẹ̀ wà lórílẹ̀‐èdè yìí. Ẹni tó bá lè fún yàn nìkan tó close to 1 billion, ẹ̀ ó mì pé Ọlọ́run ti kẹ́ irú ẹni bẹ́ẹ̀ yẹ kó ní nǹkan tó máa fi ran orílẹ̀-èdè yìí lọ́wọ́.
Tó máa ṣe fórílẹ̀-èdè yìí.
Ní tó ń ṣe fún Olúbàdàn dáa, ṣùgbọ́n èèyàn kan náà ṣe fún. Tá bá gbé 1 billion tó gbé fún Ọ̀yọ́ State, tó gbé 1 billion tó gbé fún Ìbàdàn South West Local Government, tó gbé 1 billion pé mo fi 1 billion ṣe ọ̀nà láti bíi sí bíi sà, á kúrò ní nǹkan ìjọba máa rò. So ẹ sọ pé tó bá bẹ̀rẹ̀ ètò owó orí fún gbogbo wa, á kàtẹ́ wo bó ṣe fẹ́ rí náà. Tí ìjọba bá manage ẹ̀ dáadáa sà, tó bá bá mójútó dáadáa sà, tá fi ṣe nǹkan tó yẹ kán fi ṣe sà, láàárín ọdún 2 sà, ìlú yà á yàtọ̀, torí a máa ní owó ànító àti àníṣẹ́kù.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin aráalé, àlejò wa wọ́n ti bá wa sọ eléyìí tó pọ̀ nínú kókó ọ̀rọ̀ ọ̀hún, èyí tí a pè ní ojúṣe àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, agbanisíṣẹ́ àti iléeṣẹ́. Òun ni àlejò wa ti bá wa pẹ̀kẹ́lù fún tòní. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Sàràfà Ọmọyẹlé Òkèwọ̀yí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tó ẹ̀yin aráalé, a dúpẹ́ púpọ̀ fún àwọn àkókò tí ẹ ti lò pẹ̀lú wa. A sì dúpẹ́ lọ́wọ́ àlejò wa náà tí wọ́n wá àkókò láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Olúwaṣeun Hasan, bá mi dágbére fáwọn aráalé.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tù darapọ̀ mọ́ àjẹgbádùn ètò tòwúrọ̀ yìí. Mo nírètí wípé ẹ ti kọ́gbọ́n látara ohun tí àlejò wa bá wa sọ. Èmi ti rí nǹkan kan dìímú, nǹkan tí mo dẹ̀ dìímú ni wípé téèyàn bá jẹ́ agbanisíṣẹ́ tó dẹ̀ láwọn tó ń ṣiṣẹ́ ní abẹ́ ẹ̀, tó bá dẹ̀ ń ṣe wọn dáadáa, wọ́n ní orí wọn ẹlẹ́dàá àwọn òṣìṣẹ́ wọn yẹn á máa mú kí oríire titi ẹ̀ náà kó máa pọ̀ sí i. Àmọ́ téèyàn bá tí agbanisíṣẹ́ kan bá sọ pé òun lòún gbọ́n jù, tó wá ń ṣiṣẹ́ wọn, tó wá ń fìyà ń jẹ wọ́n, tó ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, àkóbá ló ń ṣe fúnra ẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí àwa náà ká mú àwọn ẹ̀kọ́ wọ̀nyí lò kó ba lè dára fún wa. A ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ mi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun Hasan tẹ̀ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ẹ̀yin láà máa bá o, àwa náà ni ó máa wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní àǹfààní láti máa wá sí ojú ìwòran yín. A fi àkókò yìí pè gbogbo àwọn ilé iṣẹ́ ńláńláńlá àti àwọn ilé ìjọsìn àti àwọn ilé ẹ̀kọ́ Láti gbé àwọn ìpolówó wọn àti ìkéde wọn wá sí orí ètò Káàárọ̀ Oòjíire àti láti gbé wá sí iléeṣẹ́ amóhùnmáwòrán Kaftan Television, ẹ pè ọ̀kan nínú àwọn nọ́mbà tó wà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ àsọyépọ̀. Ìgbàgbọ́ wa sì ni wípé Ọlọ́run yóò bù sí ọ̀pọ̀lọpọ̀ fún iṣẹ́ yín. Tó a ò rí jù báyìí lọ lórí ètò fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé títí di àkókò mìíràn tí a tún máa pàdé, àánú Ọlọ́run, ojúrere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ ṣeun, ó dìgbà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.